Wọlé wá tiẹ̀. Ó ṣe ọmọ mi.
Ó ṣe ọkọ mi.
Ah, ẹ wá ń bí.
Ọkọ mi, báwo ni?
Mo gentle, mo wà pa.
Ẹ pẹ̀lẹ́ o.
Ẹ ǹlẹ́ o.
Báwo ni? Whatever. Báwo ni?
Ẹ ǹlẹ́ o. Ẹ kú, ẹ káàbọ̀.
Number one nìyẹn.
Oh.
Alákọ̀ọ́kọ́ nìyẹn.
Ẹ pẹ̀lẹ́ máa.
Ẹ ra o.
Ẹ ǹlẹ́ máa.
Ẹlẹ́kejì lílé.
Ah, èmi náà ti rí bẹ́ẹ̀ náà. Wọ́n fẹ́ dàbí ẹni pé wọ́n fẹ́ ní ìgbéraga bákan bákan.
Wọ́n wà lára ẹ̀.
Wọ́n dẹ̀ máa bá mi bẹ̀.
Ẹ ta ni ẹ?
Ah.
Bó ló ti wá? Àti pé bó ló ti já wá?
Ta ló bá yẹn?
Anyway, Jídé, ṣé ọmọ ọ̀dọ̀ tí a ní kó bá wa wá, ṣé òun ni?
Ọmọ ọ̀dọ̀.
Kó wọnú kitchen bẹ́ẹ̀ yẹn, kó mú ìgbálẹ̀, kó gba gbogbo nílé. Tó bá ti gbá nílé yẹn tán, àwọn abọ́ kan, ó dà pé ṣé padà fún àwọn abọ́ yẹn lẹ́ẹ̀kan ni?
Rárá.
Kó fa àwọn abọ́ tó wà níbẹ̀ yẹn, then kó wá bá wa ká lè sọ nǹkan tá a máa jẹ lálẹ́ lẹ́sẹ̀.
Ta lélẹ̀? Ta lélẹ̀? Kí lẹ̀ ń sọ?
Ẹ jọ̀ọ́, níbo ló ti já wa?
Kí ló ń sọ? Ojú òṣọ̀nà fún wọn ni.
Ah, wọn ò ní làákàyè o. Wọn ò ní bó ṣe òun kó kéré mọ́.
Sójú òṣọ̀nà fún wọn ni orí ní orí yàn báyìí.
Ah, ah.
Ó ní ọmọ ọlọ́mọ ọ̀dọ̀.
Ah, ah.
Tọ́ọ̀nù fún jẹ́ kó rí i.
Ẹ gbọ́n rárá. Ẹ wo kéde lẹ́.
Yípo! Ó ṣe bébì.
Ah, ah, ọmọ tán. The beginning and the end.
Ó rọ́mọ báyìí, ó rọ́mọ ọ̀dọ̀.
Ṣé ìwà èmi
Ó kọ lánàá, ó dẹ̀ ń sọ̀rọ̀, ó kọ.
Ó dà kó fi ọpọlọ wọn fi gúgi.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ọkọ mi, Ọlájídé.
Baby.
Ó kò mú àlejò wọlé wá bá èmi àti ìyàwó ẹ̀ kékeré. Ó tí ẹ introduce ẹni tó mú wá. Ṣé ta làwọn ta ṣé?
Ó mọ̀ pé ó mọ̀ pé ìgbà tá a wọlé, mo sọ fún ẹ pé number one nìyẹn.
Báwo ló ṣe jẹ́?
Bẹ́ẹ̀ ni, ọkọ mi.
Mo dẹ̀ ní number two rèé. So ẹ̀yin méjèèjì, number three rèé.
New fish. New catch.
Ó lọ tán ni.
Really? Ah, congratulations us o.
Irọ́ ni o. Ah, ìyálé mi.
Ọmọ ló dùn báyìí. Irun ẹyẹ mo tiẹ̀ like ẹ̀, mo like colour yẹn.
Ó like Ó like ẹ gidi.
Kọ́lé mi àti yín dọ́gba. Tí kò
Sórí pé nǹkan tí mò ń ṣe ó yé mi.
Ah, Ọlájídé, o mójú lọ sọ́jà fẹ́lẹ́ yìí o.
Mẹ́ta lọ́kàn ni.
Wow.
Ẹ ṣé máa.
Mẹ́ta.
Ìyáálé mi, kí lẹ̀ ń sọ? Ó mójú lọ fájà tó ṣé kò mójú lọ sọ́jà fẹ́mi ni?
Ó mú gidi gan ni.
Àti pé ṣé orí ẹlẹ́kẹta fẹ́ dàrú ibi tó wà ní?
Àbọ̀ orí ẹlẹ́kejì ó dàpọ̀ yí dànù.
Láti bọ́ síbo, Jídé? Ṣé nǹkan tó sọ fún mi ní?
Pé kí ni?
Jídé, láàárín èmi àti ẹ, ṣé nǹkan tó sọ fún mi ní?
Pé kí ni?
Mi ò lápọn o, ìwọ náà dẹ̀ mọ̀ pé mi ò lápọn, mi ò ní mi nú o. Má drag nǹkan tí ò yẹ kó máa drag jọ nítorí Ọlọ́run.
Jídé, ṣé nǹkan tó sọ fún mi ní? Àdéhùn tó wà láàárín èmi àti ẹ̀kọ́ ní, Jídé o.
Àdéhùn.
Nǹkan tó sọ fún mi ni pé lẹ́yìn èmi ò ní fẹ́ràn mi, Jídé o. Jídé, ṣé nǹkan tó sọ fún mi ní? Ládùúrò orin tó kọ fún mi. Ládùúrò àpọ̀ tó ṣe fún mi, Jídé. Ṣé nǹkan tó wá lọ gbé ẹrù bàbá wa lọ gbé ká mi mọ́lé, Jídé? Mo dẹ̀ bèrè lọ́wọ́ ẹ̀, mo ní ṣé mo tó ẹ̀? Jídé, mo bèrè lọ́wọ́ ẹ̀. Ó wá lọ gbé ẹrù bàbá wa
Tó bá tún fọ ọkọ mi, máa láìfẹ́ ìgbé alẹ́lẹ̀.
Ẹni sùúrù, ẹni sùúrù. Ṣé o mọ̀ pé mo máa ń sọ fún ẹ? Ọwọ́ ẹ̀ ya.
Ó gidi gan.
Ṣé ọjọ́ kìíní àná náà tó dé tó bẹ̀rẹ̀ sí ní fọwọ́ tẹ̀mí láyà? Kò máa ń ṣe gbogbo èèyàn ló máa ń gbà sórí ẹ̀ kó wọra ẹ̀ kó wọ ẹni.
Ìyáálé mi, kí lẹ̀ ń sọ? Kí lẹ̀ ń sọ?
Hello, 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 hello. Number two, ṣo máa ní sùúrù? Ṣé o máa ní sùúrù? Hmm? Lóòótọ́ ni mo sọ fún yín pé lẹ́yìn ìwọ kò sí nǹkan kan mọ́. Ọmọ kan ró lọ́wájú, mo rò wá sẹ́yìn, mo wò pé ah, kò dá kí n dúró lórí méjì.
Kárí ọkọ mi.
Kí kúkú ṣe é kó jẹ́ round figure.
Ọ̀rọ̀ ló sọ jàre.
Ẹ̀mí mímọ́ gan, ó ní Ọlọ́run bàbá wà, Ọlọ́run ọmọ wà, Ọlọ́run ẹ̀mí mímọ́ tún wà.
Ẹ̀mí mímọ́.
Ẹ̀mí mímọ́ ló dé yìí.
Ó yé, mo dẹ̀ fi sọ pé kẹ́ kúkú ṣe mẹ́ta lọ́kàn tèmi náà. Ìyàwó alákọ̀ọ́kọ́ rẹ̀ ó rí òun náà wà, ó wà bóyá wà.
Èmi nìyẹn o. Èmi gan ò kéré.
Ó yẹ ó ṣe bébí.
Èmi gan ò kéré.
Ó ṣe ọmọ mi.
Àbí bẹ́ẹ̀ kọ́?
Ó wà bóyá wà. Ó dúró re.
Bẹ́ẹ̀ ni o.
Ìwọ náà wọlé.
Òun náà wà.
Ó wà.
Ó ṣàwà ń bẹ ṣá.
Ó wà, ó wà.
Ṣá.
Orí ẹ̀ yí lọ́rùn ẹ̀, èmi ni mo wà ká.
Orí yín dàrú.
Èmi ni mo wà ká lẹ́nu ẹ̀.
Wèrè wà lẹ́ o, fáìgẹ̀dẹ̀ ọgbà dé.
Má bínú.
Wọ́n mo máa tún kalẹ̀ sí i. Mo wá bíbá yìí with peace of mind pé mo fẹ́ ṣe Gen Z party. Ẹ má jẹ́ kí n di, ẹ má jẹ́ kí n di ọgbà sínú ilé yìí o.
Má di ọgbà sínú ilé.
Ó dà pé gbogbo eléyìí tó ń gbé yìí, ó ń gùn ẹ̀.
Ó gún ẹ gàràgàrà.
Ní kí ni?
Wọ́n
Ó dà pé o tí rẹ́yìn mi ní sùúrù Ọkọ mi bá mi bá Sẹ́rẹ́kọdé sọ̀rọ̀.
Náà. Mi ò lẹ́mi wàhálà.
Ṣé mi ní Sẹ́rẹ́kọdé?
Mi ò lẹ́mi wàhálà.
Èmi ní Sẹ́rẹ́kọdé.
Má bínú baby, má bínú baby.
Ìwọ náà dákẹ́ kọjá kọ́kọ́ wá sọ̀rọ̀.
Ó yẹ. Mi ò lẹ́mi wàhálà, jọ̀ọ́, nítorí Ọlọ́run. Má fún mi wàhálà nulẹ̀ yìí o.
Pẹ̀lẹ́ ọkọ mi, má sọ̀rọ̀ ẹ lọ, má sọ̀rọ̀ ẹ lọ.
Ó yẹ. Ìwọ náà má bínú, má bínú.
Lé wọlé.
Ó wà níbi tó wà.
Wá ṣá.
Mo dẹ̀ wò ó pé kí ni mo lè ṣe o. Alákọ̀ọ́kọ́ rí báyìí, ẹlẹ́ẹ̀kejì rí báyìí.
Bẹ́ẹ̀ni.
Má wò ó pé ẹlẹ́ẹ̀kẹta gbọ́dọ̀.
Kò rí báyìí.
Full option.
Ó yẹ.
Ọkọ mi.
Ó yẹ, V2, V4,
V6.
Clacky! Clacky!
V6.
Cha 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 cha.
Òun rèé, àwọn méjèèjì ti ń bára wọn ṣeré, ìwọ kàn ṣáà tó. Àwọn méjèèjì wá pupa.
Ayé yóò dẹ̀ le.
Ayé kan dẹ̀ ló wà o.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tí mò ń sọ yé mi.
Ó yí ẹ ọkọ mi.
Nǹkan tí mò ń ṣe ó yé mi.
Bẹ́ẹ̀ni.
Ìyáálé mi, kí ni rádaràda, kí ló ṣì, kí ni ìrànú tẹ́yìn gan sọ? Ṣé ẹ kẹ́ ẹ gbà ni? Ṣé ẹ kẹ́ ẹ gbà kọ́ gbẹ́lẹ̀ kẹta lé wa lórí ni? Ẹ ẹ support òṣì. Èmi ò like gbogbo ilé o. Èmi ò like gbogbo ilé o. Ah, ah.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, má bínú. Ó mọ̀ pé ẹnu ẹ mú. Ó dẹ̀ tún máa ń ṣe bíi pé ojú báyìí lọ. Ó ti gbàgbé ijọ́ kìíní àná tó mú ẹ wá nulẹ̀. Bóyá tiẹ̀ mú ẹ wá ni àbí ìwọ ló já wọlé fúnra ẹ.
Àbóhùn ló mú rẹ̀ wá.
Ó ti gbàgbé. Tó o bẹ̀rẹ̀ sí ní sọ ọ̀tàn fún mi, tó ń pàtàn fún mi, tó ń ṣe bíi pé ojú báyìí lọ. Kí ni mo ṣe? Mi ò kúkú bá ẹ jà. Ó ti gbàgbé ni. Mo gbọ́ràn sọ́kọ mi lẹ́nu, mo fà ẹ́ wọlé. Ó wá di àsìkò tiẹ̀ ń sìn tó gbé ẹja ńlá wá bá ẹ. Ó wá fẹ́ máa ké. Ah, ah, ọjọ́ ẹkún ẹ̀ ò tí ì tó.
Kò tí ì tó.
Ṣé wọ́n ti gbàgbé pé pàṣán tá a fi nà yálé ó ń bẹ lókè àjà fún ìyàwó? Ó rántí.
Èmi ò tiẹ̀ ń lo pàṣọ.
Ọmọge, má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀.
Pàṣọ yẹn sì máa fi sórí àjà o.
O ṣé, o ṣé ìyàwó mi.
Mi ò ní gbà o. Inú ilé ìkọ́ o. Mi ò ní gbà o.
Àjò já o, má jẹ́ kó já o, wèrè aláṣọ ni o.
Ṣo fẹ́ yá mi láṣọ ni? Ṣo fẹ́ yá mi láṣọ ni? Ẹ́ ṣo fẹ́ yá mi láṣọ ni?
Ẹ ṣe máa.
Ẹ múra yín wọlé lọ.
Tó bá lè dúró sí.
Clacky! Clacky! Ẹ lè máa ṣe máa.
Kí wá lorúkọ ẹ pẹ̀lẹ́ ọkọ mi?
Ọ̀ Ọláyínmíkà.
Mo tiẹ̀ láìkẹ́ oní respect.
Clacky.
Èmi tiẹ̀ rí lára ẹ̀. Ló kún wájú, ló kún lẹ́yìn. Ó tún mọ fashion, wọ́n mú ẹ bó ṣe ń kán tó tó tó.
Jẹ́sí Bàdàn ni mí. Ẹ ṣe máa.
Ọkọ mi mójú lọ sọ́jà.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n má dá Sérékodé yẹn lóhùn. Ó máa ń kanra. Má wọrí, tó bá ti yá wàá mọ̀ wá ẹ̀ dáadáa ṣùgbọ́n.
Ah, kò sí wàhálà.
Èmi gan rí lára ẹ pé
Wọ́n máa bá mi bẹ̀ ẹ́, wèrè la fi ń wo wèrè.
Okay.
Yes, ma.
Ọmọ Agége ni ẹ́ àbí?
No, ah, Abẹ́òkúta mo ti wá.
Ó dẹ̀ wá ń ṣe bí àwọn ọmọ Bàrígà.
Ẹ má bínú, fine girl dé ọgbà dé ni. Ẹ mọ ibì kan tẹ bá lọ, tẹ bá ní pé bẹ́ẹ̀ yẹn tutù tó yẹ kẹ́ ẹ ṣe bíi Gen Z bàdé máa ṣe. Ọ̀rẹ́ bá ti pé wèrè kan wà ń bẹ̀, ah, ah, wèrè la fi ń wo wèrè.
Ọmọ Abẹ́òkúta tiẹ̀ tún já yàtọ̀.
Yes.
Gbà báyìí, gbà báyìí, gbà báyìí. Má jẹ́ kó wé.
O kò ṣáà wàṣà, o kò fà ṣáà fẹ́ máa dá wàhálà lẹ̀.
Ah ah, ẹ ti sáré dé nìyẹn ni.
Mo ti tì wọ́n lólé jàre, mo ti tì wọ́n nù yàrá Kò ṣáà wà ńbẹ̀.
Ẹ ti ti ibi tó máa máa gbé náà nìyẹn, ibi tó fìtẹ́ náà nìyẹn.
Èyá.
Báwo ló yẹn ń lọ?
Ah, a ti mọ́ra wa.
Ẹ ti mọ̀ra yín.
Àbọ̀ ọkọ mi. Ah, èyí tó tún gbé yìí arọ gidi gba ní o. Níbo lẹ ti pàdé ara yín?
Àrò gidigan náà ló yẹ kí n fi kẹ́yìn gbogbo nǹkan.
Ẹ̀ẹ́. Ó ga o.
Mi ò ní gbárò gidigba kẹ́ ẹ̀ táwọn fẹ́ fi jọ.
Ẹ̀ẹ́. Ìwọ kọ́ ṣáà máa lọ ń ṣàwọn wọlé ni.
Ó mọ̀ pé mi ò like obìnrin. Mi ò kúndùn obìnrin lọ títí. Àmọ́ bí mo ṣe rí, mo wí pé ah, ọmọ rèé, ọmọ tán.
Clacky.
Eléyìí ò gbọdọ̀ kọjá wájú èèyàn kéèyàn sọ pé òun ò rọ́mọ.
Ìyá.
Ó yẹ mo ṣe wí pé jẹ́ n capture ẹ̀ lọ́wọ́ kan.
Kò tún mú kò capture ẹ̀. Mo rí lára ẹ̀.
Mo dẹ̀ rí pé ìwọ gan nífẹ̀ẹ́.
Kí ni èmi fẹ́ ṣe? Ah, ibi tẹ́mi bá tèmi dé inú ìgbéyàwó yìí. Èmi máa ti gba kámú.
Ó ti gba kámú.
Ah, mo ti gba kámú o.
O ṣe baby, o ṣe baby. Ó mo lò mọ̀ kan, má jẹ́ àfi ọ̀rọ̀ lẹ́sọ̀rọ̀, o lè wọlé lọ́n tiẹ̀.
Oh, okay. Kò sí wàhálà.
So tó bá ti gbọ́ báyìí. Yàrá alákọ̀ọ́kọ́ yẹn, kí ló wà nínú? Ok, yàrá kejì lápá òsì.
Mo fẹ́ bẹ́ẹ̀dì tó tó máa
Ẹ tó máa gba gbogbo.
Ìwọ máa wọlé, gbogbo nǹkan tó wà nínú yàrá yẹn fit to size ni.
Ah, ó ṣe ọkọ mi.
Oh, yeah. Specially for you.
Abájọ mo ṣàrí pé o change mattress yẹn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Mi ò ní change mattress kẹ̀.
Ok, surprise tó ń gbé bọ̀ rèé.
Ah, ẹja máa bọ̀.
Specially for you.
Clacky.
Ó yẹ clock balẹ̀ ń ṣe.
Clacky.
Ìyá, ẹ pẹ̀lẹ́.
So ṣáà wọlé lọ yàrá kejì lápá òsì.
Ọlájídé mi, ò ṣe.
Dúró síbẹ̀, mo bọ̀.
Ìyálé mi, ẹ ṣé mà, ẹ ṣé mà.
Ó ṣe ọmọ mi.
Clacky.
Clocky.
Ah!
Ọlájídé, kí ni gbogbo òṣì tó rò pé òun ṣe tí náà? Ọlájídé, kí ló ń ṣe tó ń dùn mọ́ ẹ nínú báyìí náà? Ìjọ́ wo ló bẹ̀rẹ̀ gbogbo kátikàti?
Mi ò ṣe kátikàti.
Ṣé o tí ì rí pé o ti ń ṣe kátikàti báyìí? Lálàkọ́kọ́, o gbé ọmọ sẹ́rẹ́kọdé yẹn wá ká mi mọ́lé, mo rò péré ló ń ṣe. O ṣèlérí fún mi bíbáyìí pé o ò ní ever ṣe irú ẹ̀ mọ́, pé final one ló ṣe yẹn. Mo gbà pé ká máa gbé nígbé ayé àlàáfíà. O tún ti lọ gbé ọ̀rọ̀ bọ̀ wá ká mi mọ́lé, ẹni tí díẹ̀ ju tèmi lọ wọ ayá ẹ̀ bó ṣe tó. Kí ni ká tún ti pẹ́ lẹ́yìn sí báyìí torí Ọlọ́run? Ibo lẹ tún ti jọ, ibo lẹ tún ti rí eléyìí tó tún gbé wálé?
Baby, ọmọ bí mo ṣe ti ṣàlàyé lẹ́ǹkan, ká ṣe papọ̀ ni, ó yẹ mẹ́ta lọ̀kan ni. Bẹ́ẹ̀ méjì ṣe ti, bẹ́ẹ̀ mẹ́ta ṣe ti wà ń sìn yìí, ló jẹ́ mẹ́ta nínú family mi.
Ọlájídé.
Ẹyọ kan, mẹ́ta lọ̀kan.
Ọlájídé. Ọlájídé.
Mo ń gbọ́.
Mi ò fẹ́ gbọ́ nǹkan kan lẹ́nu ẹ̀ mọ́. Má rò pé mi ò mo tutù o. Sórí pé o ṣe lálàkọ́kọ́, mo dáríjì ẹ̀, mo ń wò ẹ́, o tún ti ṣe lẹ́ẹ̀kejì. Ọlájídé, tó bá bá mi dán irú ẹ̀ wò lẹ́lẹ́kẹta. Ọlájídé!
Mo ń gbọ́ ẹ, má
Tí o bá bá mi dán irú ẹ̀ wò lẹ́lẹ́kẹta, gbódògbòdò á gbowó àgbàdo lọ́wọ́ ẹ̀ o.
Mi ò tiẹ̀ lówó àgbàdo tí màá sọ.
Wá ẹ̀mí àgbọ̀n o, mi ò ní bá ẹ ṣe ní eré o.
Ní sùúrù.
Mo ti sọ tèmi fún ẹ. Mo ń sọ tèmi fún ẹ o.
Ó mọ̀ pé mi ò lápọn, mi ò like máa pariwo náà. Ó yẹ mi ò lápọn, ó dẹ̀ mọ̀ pé mi ò like obìnrin.
O ò like obìnrin. O ò like obìnrin. Èmi ò tó ẹ. O gbé kìíní wálé, o gbé kejì wálé, o ò dẹ̀ like obìnrin. O ò like obìnrin, o dẹ̀ ń ṣa different different spec. Èyí tó níwájú, èyí tó lẹ́yìn, èyí tó ga, èyí tó kúrú. Àbí?
Mo kàn fi àwọn yẹn ká kàn fi ká ó yẹ ká kàn fi test the waters ni. Wọ́n dàbí kò ṣe kò débi ṣe bí n pé nǹkan wà bẹ́ẹ̀ tó ó ṣe pàtó kan tààrà ó yẹ. Ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀.
Kí ló máa ṣẹlẹ̀?
Nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé lẹ́yìn eléyìí, tí bá tún gbé mi wálé, pa mí. Ó ti pa mí.
Kí n pa ẹ́? Ìwọ ló sọ bẹ́ẹ̀ o.
Ní sùúrù, ní sùúrù, ó ti ń.
Ìwọ ló sọ bẹ́ẹ̀ o.
Ṣé wọn náà fẹ́ pa mí ni?
Ṣé ìwọ fẹ́ gbóbìnrin mi wà ni?
Mi ò gbóbìnrin mi wà náà.
Ẹ tó bá ti gbóbìnrin mi wà, ò ní kú.
Kò sí nǹkan tí mo fẹ́ fobìnrin mi ṣe, mi ò like obìnrin lọ títí bẹ́ẹ̀.
Oh, good. Mo like pé ẹnu ẹ ló fi sọ, tó o bá ti gbóbìnrin mi wà, ò ní kú. Jẹ́ ká fi sílẹ̀ síbẹ̀.
O ò lè pa mí náà, ọkọ ẹni mo jẹ́.
Mi ò lè pa ẹ. Ìwọ náà ò dẹ̀ lè gbóbìnrin mi wá ká mi mọ́lé. Àbó máa gbé wá? O ò ṣáà ní gbé wá. Ẹ àti kọ́ọ̀sì ti settle. Ẹ dẹ̀ máa lọ, àbí kí ló tún dúró mú? Ìyàwó ẹ̀ ṣáà ti ń dúró díẹ̀ nu yàrá. Ó ní lọ ṣe welcome party fún ni.
Kí máa lọ.
Ah, èmi wá jẹ́ ọmọ àná. Ṣé ìwọ tó yẹ pé bó ṣe jókòó yìí, ọkàn ẹ ti wà nù yàrá yẹn, gbogbo ara ẹ ló ń gbọ̀n. Èmi ló fẹ́ sọ fún ọ lọ́ba kó lọ ṣe nǹkan tó máa ṣe.
Ìyàwó mi, ọmọ mi
Oníṣì má ṣò gbádùn ṣá.
Ìyàwó mi ló
Má fọwọ́ kàn mí, lọ bá kó lọ ṣe ṣìnà tó wáyé ẹ̀ wá ṣe.
Ṣé mi wà lè fọwọ́ kàn ẹ́ mọ́?
O ò lè fọwọ́ kàn.
Ẹ ṣé mi ò lè fọwọ́ kàn ẹ́ mọ́ ni?
Bó tiẹ̀ ṣe fọwọ́ kàn mí gan, ara mi gan ò tiẹ̀ kò sí nǹkan tó ṣe mí mọ́. Ọ̀rọ̀ ẹ ti sú mi, ṣáà máa lọ. Máa lọ.
Ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀, jẹ́ nǹkan kan lọ bá yẹn náà, máa padà wá báyìí.
Má tiẹ̀ ṣèpè wá, ó lè sùn síbẹ̀.
Máa padà wá báyìí.
Máa lọ. Oníṣekúṣe, oníṣìnà. Òun ò like obìnrin, òun ò like obìnrin, ó kó wọn wálé.
Ẹ̀ẹ́dẹ̀ fún mi ń tèmi, ṣé mi náà máa tún?
Bá fẹ́ yàn wọ́n gba etí ẹ̀, ṣé òun kọ́ ló wà wájú ẹ̀yìn?
Kí mo tún ṣe fún yín?
Àní kó máa farabalẹ̀ mọ́ńkele, máa farabalẹ̀. Ó ti lè kánra jù. Ta ló máa kọ́kọ́ play?
Èmi máa bẹ̀rẹ̀. Star. Ó yẹ play.
Ṣé o kójú sápò ni? Ṣé star lórí ńlẹ̀ ni?
Ẹ má bínú.
Ṣé sápò kọ́ lélẹ̀ ni?
Ẹ má bínú, ṣé tẹ́lẹ̀ dẹ̀dẹ̀ máa ń pariwo lé mẹ́ẹ̀dẹ̀ máa kọ́ mi. Mi mọ báyẹn play ẹ̀dẹ̀ máa kọ́ mi àbí èwo ni
Kí n kọ́ ẹ. Kí n pẹ́ bó ṣe jẹ́ inú èdè máa kébi, èdè máa kọ́ mi. Ọba ẹ pé yàrá lọ́hùn ni, ṣé mò ń kọ́ ẹ? Ẹsẹ̀ máa tẹ́ mi, èdè máa tẹ́ mi.
Àná ó kanra, ó kanra, ó dẹ̀ lọ́rọ̀ rẹ lẹ́nu. Bó ṣe sáré han.
Ìyáálé mi, ẹ̀ ta ta tẹ́ fẹ́ ta.
Tí ẹ pọ̀. Ó dà pa máa lọ general market o.
Ẹ àsìkò tó ó yá, ẹ já máa lọ.
Wá! Níbo ló ń lọ?
Ṣé báyìí náà lẹ́yìn náà máa lọ sọ́jà market àbí?
Ṣé wọ́n ò play kíní rí rárá ni?
Kò ṣe pé
Kí ló dé tẹ́ pé padà lọ sọ́jà?
Nǹkan tí mò ń try láti sọ ni pé tó bá ní wọ́n lọ sí general market tí wọ́n bá ní sùúrù ká ṣàlàyé fún un. Sórí bí àwọn káàdì takólẹ̀, òun ló ń pè ní general market. Tó bá ní pé wọ́n fẹ́ lọ sí general market, wàá mú níbẹ̀ ni. Ṣó ti yẹ, wàá fi kún nǹkan tó bá kó dání.
Ok, kò yẹ kí kó lè gọ́lẹ̀ bẹ́ẹ̀.
Ẹ̀hẹ́n, so bó ṣe ti kó lè dání yẹn, ó yá. Òun ti mú kan, ó yá, ìwọ náà mú kan. Ní sùúrù.
Ẹyọ kan. Ṣé nǹkan ò gbọ́ èdè ní ẹyọ kan?
Ẹ dé pariwo lé mi náà.
Ẹ Ẹyọkan ní in case of next time. Torí jọ mi.
Ọlọ́dẹ̀ wọn ń pa ìwọ lé mi, ṣe bẹ́ẹ̀ máa fẹ́ jẹ́ máa fi òun
Pẹ̀lẹ́, má Ìwọ kan ti lè ṣe bí ọmọ òkókó jù, kí ló ṣe ẹ́?
Inú mi máa dùn tẹjọ jókòó tẹjọ.
Ọlájídé wá.
Ó wà pàgọ́.
Ọlájídé wá.
Báwo ni?
Àdúrà tá ń gbà náà lélẹ̀. Kẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta jọ wà papọ̀.
Bẹ́ẹ̀ ni o. Àbó òrí bá ṣe rọra ṣera wa lóṣù oṣù ọ̀wọ̀.
kẹ́ mọ́. Oyè.
Tá a jọ ń ṣeré papọ̀. Bóyá kí ìwọ náà wá mú káàdì ká lè jẹ́
Ah, irọ́, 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 ẹ máa ṣe nǹkan tẹ́ ẹ̀ ṣe lọ. Ẹ máa ṣe nǹkan tẹ́ ẹ̀ ṣe lọ.
Kí ló ṣe ẹ́? Báwo ni díẹ̀ jàre ọkọ mi?
Wàá kọ́ wà, wàá kọ́ ṣáà máa dá nǹkan ẹ ṣe.
Wọ́n fi òun sílẹ̀.
Bí àjẹ́ jẹ́ òṣì.
Alo bàjẹ́, ṣé mi mo ṣe bí àjẹ́? Ṣé o rántí pé mi ò ń ṣe ẹgbẹ́ nínú ilé yìí?
Ọ máa fẹ́ bú mi jẹ́, ọ fẹ́ bú mi.
Mo dé kó tó dé o. Mo dé kó tó dé o.
Ọ fẹ́ bú mi jẹ́ o.
Jàre, ah, kí ló ṣe ẹ́? Mo wà lórí ìjókòó, ó fẹ́ máa halẹ̀ mọ́ àbí? Ó yá, jókòó.
Ó fẹ́ bú mi jẹ́.
Mo ní kó jókòó. Kí ló máa ń ṣe é tó kí n farabalẹ̀ náà? Ṣó gbàgbé pé mi ìyálé ẹ̀yin méjèèjì wà lórí ìjókòó mi?
Ẹ
Ṣọ́ ara ẹ̀.
O tiẹ̀ wá fẹ́ ní respect rárá.
Ọkọ wa dẹ̀ tún wà ń jókòó.
Ó sú mi o.
Ẹ́ o tún ń wó ṣe.
Nǹkan tó máa ń ṣe wọ́n.
Báwo ni díẹ̀ jàre?
Tí bá fẹ́ yọ.
Tó bá
Mo ló ti tó ẹ. Mo ní ó ti tó ẹ.
Yálé mi, ẹ̀yin náà ẹ bá sọ̀rọ̀.
Mo ti gbọ́, màá bá sọ̀rọ̀.
Ẹ bá
Ìwọ náà ó ti tó. Tó bá sọ pé ó ti tó, ó ti tó nìyẹn.
Kó má àwọn ẹgbẹ́ ẹ̀ nínú ilé.
Máa fẹjọ́ sọkọ wá ń sìn, wọ́n máa nù ẹ́.
Pè ní bẹ́ẹ̀ tí sọ pé wọ́n ti ẹ bẹ̀ jẹ́.
Mo ló ti tó. Pẹ̀lẹ́ ọkọ, ó ti tó, ó ti tó, ó ti tó. Ó yẹ kó yẹ kó máa ké fún náà.
Ti gbọ́.
Ó ti tó ẹ.
Àgbà yóò ṣì.
Bẹ́ẹ̀ni oṣù sàn.
Fẹ́ náà lọ ṣe fẹ́ mi lẹ́yìn.
Gbọ́kọ̀gbọ́kọ̀.
Ah, èmi náà bá mi
Ṣé mo lè sọ̀rọ̀ ń sìn torí Ọlọ́run?
Ọkọ wa, ẹ sọ̀rọ̀ jàre. Má bínú.
Ah.
Ṣé o máa wá mú káàdì?
Mi ò mú, mi ò bá yín play card.
Ẹ̀yin náà ẹ̀sán kan tẹ fẹ́ sọ.
Ṣé nǹkan ò máa ṣe ẹ́?
Ó tiẹ̀ ti wá sú mi báyìí.
Ẹ̀wẹ̀ lé wọn lọ.
Anyways, nǹkan tí mo fẹ́ sọ, ìròyìn ayọ̀ ni mo mú wá fún yín.
Ah, ọkọ wa ti wí nǹkan já.
Olúwa ṣe.
Kí ló wọ́n láti dé ohun tiẹ̀?
Ọkọ wa máa ra ọkọ̀ fún mi.
Ọkọ mi ṣáà ló jẹ́, ọkọ mi náà ló sì jẹ́.
Bẹ́ẹ̀ ni o.
Owó láti dé, mo dẹ̀ mọ̀ pé tí owó bá ti dé fẹ́ báyìí, àkáǹtì mi gan ti.
Ẹ tiẹ̀ dúró náà, ẹ dúró náà. Olówó orí mi. Ṣó rántí Dubai trip tó sọ fún mi yẹn? Ṣé òun ni Àjọ ọkọ mi ni mò ń bá sọ̀rọ̀.
Fún wa, fún wa.
Ọkọ lèmi fẹ́ ṣá, ọkọ̀ ọkọ̀ ọkọ̀.
Ọkọ ni wọ́n fẹ́, èmi Dubai, kí ni wọ́n fẹ́?
Ọkọ̀ àti Dubai.
Ah, olóṣì.
Olè.
Ẹnu ẹ̀ yìí náà ni. Wọ́n olówó orí mi sọ nǹkan tó fẹ́ sọ fún wa jàre.
Ìjà lèmi jẹ́ yóò.
Ó ti tó jẹ́ àgbọ̀n.
Ẹ̀yà mi lè kọ́ náà.
Ó ti tó ẹ. Ó yá ọkọ mi.
Olúwa o, wàhálà rẹ o.
Ẹ̀yin lẹ́ni kí ni mo fẹ́.
Ó ti tó ẹ.
Ẹnu tó má jẹ́ kí n sọ̀rọ̀ nítorí Ọlọ́run.
Ẹ sọ̀rọ̀ sọ̀rọ̀ ọkọ mi, olówó orí mi.
Ọkọ wa.
Àlè àwọn kan.
Kò kí
Mo ló ti tó.
Kò kí ń ṣe contract. Ìròyìn ayọ̀ tí mo mú wá fún yín kò ń ṣe ti contract.
Kí wá ní?
Nǹkan míì ni. Nǹkan míì ni entirely. Kò tán mọ́ṣẹ́, kò tán mọ́ nǹkan.
Ẹ fẹ́ ra arùn mi fún mi. Clock it.
Ẹ̀rọ pọ̀ nù. Ẹgbẹ́ jẹ́ ni mi tí ó
Ó ti tó. Ó yá, ìwọ náà sọ̀rọ̀ ọkọ mi náà.
Pẹ̀lẹ́ o, timekeeper. Kí ló ń clock kiri? Clock it, clock it, clock it lẹ́ẹ̀mẹ́wàá.
Àwọn yín náà láti máa béèrè pé bọ̀lẹ̀ sí mu wá.
Gbẹ́nu lọ, gbẹ́nu lọ jàre.
Rágorí. Clock it,
I'm a Gen Z body, hello.
Body.
Èdè jọ kẹ́ jẹ́ kí n gbọ́ nǹkan tọkọ mi fẹ́ sọ.
Ọkọ mi sọ̀rọ̀ olówó orí mi.
Ìròyìn ayọ̀
Àlè àwọn kan.
Wàhálà yín kọ́, ẹ dákẹ́.
Ìròyìn ayọ̀ tí mo mú wá fún yín ni pé ohun míì máa wọnú ilé yìí wá.
Ohun mi. Ṣé ti a sound system mi ìwà tá a mọ̀ ni?
Mi ò ra sound system mi.
Kí wá ni?
Ohun míì máa wọ, ohun kékeré, ohun
Kékeré.
ohun tó rẹwà, ohun tó jẹ́ pé wàá gbọ́ láàárọ̀, inú ẹ̀ á dùn, wàá máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ah, Olúwa ò ṣeun.
Ọkọ mi ṣé bí MP kékeré.
Nígbà tá a ti dá ọkọ̀ sound system tẹ̀ tí wàá lọ sí ibi kékeré.
No, sound system tóbi, like bóyá MP kékeré.
Ó ní point, ó mọ̀ pé gbogbo ìgbà ló máa ń bá wí fún ẹ.
Yes.
Nígbà tọkọ mi sọ̀rọ̀ sí ó ní ohun kékeré, ó lè jẹ́ pé MP àbí kí ló pè é?
MP, àwọn MP kékeré tó máa ń gbé sí bẹ́ẹ̀dì yẹn.
Kò kí ń ṣe MP. Kò kí ń ṣe sound àbí kí ló pè lẹ́ẹ̀kan?
Sound system.
Kò ń ṣe sound system, kò dẹ̀ ń ṣe nǹkan tí wọ́n náà ń ro. Mi ò mọ̀ nǹkan tó ń rò bọ̀, kò ń ṣe nǹkan tó ń rò.
Okay.
Ohun kékeré tí mò ń sọ, bíi kéèyàn jí lóru kó a máa gbọ́ wẹ́ẹ́ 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 àwọn
Oh. Ìyáálé mi, aṣọ́rọ̀ bọ̀ wáyé.
Wọ́n ti rẹran. Ẹ mọ̀ pé ẹran ló máa ń dún. Wẹ́ẹ́ wẹ́ẹ́.
Ó máa ṣe o. Ah, ẹ gangan o, ẹ má bínú. Ṣé kò yé yín nǹkan tó ń jà láti sọ ni? Òun ọmọ òkókó nìyẹn náà, ẹ̀wọ̀n ni wọ́n ẹ̀ wọ́n ẹ̀. Nǹkan tó ń sọ nìyẹn náà. Ẹ wọn ọmọ òkókó.
Orí ìwọ pé ń tiẹ̀.
Ẹ ṣe ọkọ wa.
Orí ẹ pé ìwọ mọ bó ṣe ń ronú.
Bẹ́ẹ̀ni.
O mọ ibi tó yẹ kéèyàn ronú gbà.
Kíláàkì.
Ó yẹ klọ́kì. Ó ti yẹ bẹ́ẹ̀ yẹn.
Ẹ̀ táwa ló lóyún torí èmi ti bí gbogbo ọmọ inú tèmi tán. Mi ò dẹ̀ rò pé mo lóyún torí mi ò tiẹ̀ lè lóyún báyìí.
Bí àwọn Ó lè jẹ́ àwọn.
Ṣé ìwọ lóyún ni?
Àwọn náà ló máa jẹ́.
Ìyáálé mi, tí n bá lóyún máa sọ fún yín.
O sure?
Mi ìjọ àwọn kan.
Àwọn táwa ni.
Èmi ò ń gbáyọ̀ mi pamọ́.
Mo dẹ̀ sure pé ò lóyún.
Mi ì lóyún, ìyáálé mi, ọkọ mi ló bọ́ mi báyìí, mi ì lóyún.
Ìwọ ńkọ́?
Ṣé mi? Ẹ kò lè, ìyáálé mi kò lè jẹ́ èmi, ẹ má wọrí. Èmi ń dọ́gbọ́n sí tèmi, ẹ má fọwọ́ àjẹkọ́ mi jàre. Mo ń dọ́gbọ́n sí tèmi, so kò lè Ẹ̀yin má wọrí, ọ̀rọ̀ tá a máa sọ lọ́jọ́ mi nìbọn kò lè jẹ́ èmi láéláé.
Ò ń dọ́gbọ́n sí. Ọlájídé, níbo wá ló ti rọ́wọ́ ohun ọmọ òkókó tó ń dún?
Àbí?
Torí àwa ìyàwó ẹ̀ à lóyún. Ṣé o adopt ọmọ ni àbí?
Nǹkan tí mo fi wò yí pé ìgbà tí mo wọlé lẹ́ǹkan tí mo sọ pé ah, bẹ́ẹ̀ ṣe jọ jókòó yẹn, ó múnú mi dùn.
Bẹ́ẹ̀ nǹkan tó
Nǹkan tí mo ń rò náà nìyẹn pé ah, ok, perfect time rèé láti sọ fún yín.
Ẹ̀ ó yá, sọ̀rọ̀.
Ó yé yín.
Kí ló fẹ́ sọ?
Ó mọ̀ mí dáadáa náà, ìwọ nìyàwó àkọ́kọ́.
Ẹ ọmọ yìí.
Mo mọ̀
Oh.
So ó mọ̀.
Ẹ sọ ọkọ tẹ́ fẹ́ sọ. Ah, ẹ sọ, ẹ mọ̀ pé mi ò mi.
Ibo lẹ tí ọmọ Agége yìí gan, kí ló tẹ̀ ń di bàtà mú báyìí?
Tí ẹ sì drop bàtà náà. Ọkọ mi, ìwọ náà sọ̀rọ̀ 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 sọ̀rọ̀.
Kí ló yọ bàtà fún?
Sọ̀rọ̀ pápápá.
Ṣé mi ló yọ bàtà fún?
Ìwọ kọ́ sọ̀rọ̀.
Sẹ́ni tí ò ṣe bá wí o.
Ọkọ wa iná ẹ sọ̀rọ̀. Ah.
Sẹ́ńtà lè bá wí o.
Bí mo ṣe ń sọ lọ, kí kúńtà yìí tó yọ bàtà tì mí, ó mọ̀ pé mi ò like obìnrin, èmi ò kúndùn obìnrin.
Ó hàn lára yín.
Mo kàn mo tún mo ṣe ró náà ni mo ró yìí, mi ò kí.
Kí ló wá ṣẹlẹ̀?
Àmọ́ ó ń lọ́mọ obìnrin yìí, kò ń ṣe pé mi ò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀ o, kò tiẹ̀ bọ́, mi ò mọ bó ṣe jẹ́ o. Ó kàn ṣáà rapálá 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 wá. Ó dẹ̀ mọ̀ pé mi ò like láti máa ṣe outside game. Mi ò like láti máa play ball níta. Mi ò like away. Mo á wò pé kí n tó gbé wá sí home, jẹ́ n kọ́kọ́ fi tọ́ ẹ̀yin ìyàwó mi létí. Ó yé pé ah, nǹkan báyìí báyìí ń ṣẹlẹ̀ o. So mi ò dẹ̀ like láti máa drag nǹkan lọ bọ̀ tí ò kí ń ṣe.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ó ti lóyún. Ṣé nǹkan tẹ́ fẹ́ gbọ́ nìyẹn? Ó ti.
Ó ṣe kí ni?
Ẹni pé.
Ó ṣe kí ni?
Mo gbé.
Kí lẹ sọ?
Ó ṣe kí ni?
Ó ṣe kí ni? Ta ló lóyún?
Ẹni sùúrù, ẹni sùúrù.
Ẹ láyà, ẹ láyà, ẹ lọ fẹ́ lómi lóyún. Lẹ́yìn tẹ sọ fún èmi ní Gen Z bàjẹ́, ẹ lọ ẹ ní fẹ́ lómi. Ẹgbẹ́ ẹni burúkú yẹn.
Ẹ má gbé o, ẹ má gbé ọkọ ẹ nìkan lélẹ́yìí o.
Ìwọ àti àwọn
Ọkọ yín lẹ gbé báyìí o. Ọkọ yín lẹ gbé báyìí o. Ẹni sùúrù, ọkọ yín lẹ gbé báyìí o. Ọkọ yín lẹ gbé báyìí o.
Kò wá máa gbé pẹ̀lú.
Ọkọ yín lẹ gbé.
Wàá lọ gbé ẹ̀yẹ. Ó yá, ìta.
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 Olóṣì.
Ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé.
Tiẹ̀ ti bá ẹ. Kí ló dé? Ó láìpẹ́ obìnrin, ò láìpẹ́ obìnrin.
Ó gbọ́dọ̀ wọnú ilé ìmọ̀ kó lọ máa gbé pẹ̀lú oyún ẹ níta.
Ẹni sùúrù, ẹni sùúrù, nínú ìlú inú ilé mi lẹ wà.
Ṣọ́ṣẹ́ pè fún ẹni.
Àgbáyé òṣì kíláàkì.
Kò lè rí nǹkan kó kájú.
Ọlájídé, ẹlẹ́dàá mi máa fìyà jẹ.
Ṣọ́ṣẹ́ pè fún ẹni.
Àmì.
Ọmọ ìjìyà ni ó kọ́ ṣe fún mi.
Baby, baby, má sunkún, baby, baby, má sunkún, baby, gbọ́ tèmi náà.
Wọ́n tẹ̀ ti ṣe yín bẹ́ẹ̀ yẹn. Ẹ gbọ́dọ̀ wọnú ilé yìí mọ́ o.
Ṣé wọ́n?
Dúró jàre. Ẹ yé pariwo. Nísìnyí tá a ti ti síta, kí ni ká ṣe?
Kò lọ fà bẹ́ẹ̀ yẹn, ìyáálé mi, èmi ẹ ṣáà rí SUV ọkọ mi, ọkọ wa sọ́rí, màá gbé. Èmi mo ní kí n máa fi cruise la.
Níwọ̀ ọmọ Abẹ́òkúta tó mú wá bá mi lẹ́kọ̀ọ́.
Lọ́jọ́ wo tán mo wá?
Ìjọ wo lọ́ sì mú ẹ wá sílé o fẹ́ gbé SUV?
Ṣó bá mi bí kọ́ ni?
Nǹkan tó bá wọlé kálukú kò gbé, nǹkan tó wọ èmi nìyẹn o.
Ìyáálé yín, èmi ni máa pín ogún yẹn. Èmi á gbé SUV, ìwọ lè gbé Corolla. Sí ìtọ́jú pé mọ́tò méjì lọ́kọ̀ wá ní náà nìyẹn.
Corolla Mi ò lè gbé àmì Gen Z bad kí mo fẹ́ fi Corolla
Ṣó ti yẹ? Ṣó fẹ́ àbọ̀ fẹ́?
Gen Z badi, ìyálé. Ṣẹ́yìn méjèèjì wà òkè? Ṣé mi ò sí bíbí ni? Nígbà tẹ́yìn bá gbé SUV tó ń gbé Corolla, kí ni kémi gbé? Ṣé kémi lanu sátẹ́gùn ni?
Ẹ lè gbé tíátà.
Ṣé bó ṣe la yín tó lóhùn kọ́ ló lá mi ni?
Ẹ gbé àwọn tíátà.
Randu Avenue. Ṣé o mọ̀ pé mo ti ń wù ẹ́ látijọ́ yìí? Àwọn sọ pé àsìkò ìjà ẹ ti fẹ́ tó. Jọ bó ṣe rí táńṣọ̀ yìí, ṣé ẹsẹ̀ gan lè débi tí bírèkì
Kò yé mi, kó má lọ jáàmù tí yín náà là ń ṣe.
Jẹ́ kí n jáàmù.
Ó yẹ lọ jáàmù.
Bádì.
Ọ̀gá, òbí.
Ẹ̀wọ̀ ẹ̀rọ máa fọwọ́ tẹ̀ mí lára.
Mi ò fẹ́ Ilé yìí ó ti di ilé mi, mi Mi ò fẹ́ ariwo.
Ẹ̀rọ máa fọwọ́ tẹ̀ mí lára.
Tó bá ní nǹkan tó fẹ́ gbé tà, wọnú kitchen kó lọ gbé microwave kó lọ tà, size ẹ̀ nìyẹn. Ìwọ bá mi nulẹ̀ ká sọ báyìí máa pín ìwé.
Ó yá, clack it.
Wẹ́rẹ́ máa ṣẹlẹ̀ nulẹ̀ SUV àti Corolla kò sẹ́ẹ̀ tó máa gbé.